Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àlìkíọlá, atọrọ àlékún salatu wa salam fún ànábíyù Muhammadin sallallahu alayhi wa sallam. Abẹ́ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀, bá ní sàlékún kí ànábì, bá ní sàlékún ọlá ànábì. Gbogbo ẹni tí ọ̀gá tí súnà ànábì ò fi ga, Olúwa dákun mọ́sẹ̀ kan máa ga o. Gbogbo àwọn tó ń gbé ògì aláyé, àmọ́ níyàn àwọn níbi súnà ànábì ò sì dòkú, Olúwa dákun jọ̀ọ́. Bó ti má rè kan ní olóńgbò tí ò ní lè pààyàn, gbèlè ìtàsí pé yóò pa ọ̀fọ́n, má sì bá ní rè kan náà wọn. Bá ní ṣe súnà ànábì ní tí ó ga tí kò ní ga bá, bá ní rẹ̀ bídà ṣètọ́ nílẹ̀, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin olùgbọ́ wa alápọ̀nlé káàkiri gbogbo ńlá ayé tẹ̀ tí ń gbọ́ wa, a tún kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa Fiqhu Asma'ilal Husna, àgbọ́yé àwọn orúkọ Ọlọ́run ọba Allahu subhanahu wa ta'ala. Eléyìí tí a tún mọ́pọ̀ ní ọjọ́ òní bi idhnillahi ta'ala, ó náà ní ìlànà Islam lórí àti gbọ́ àwọn orúkọ Ọlọ́run ọba àlekè láyé. Tá a bá ti mọ àwọn ìlànà yìí, òun la fi lè gbọ́ àwọn orúkọ tá a fẹ́ máa mú wá ní ẹsẹẹsẹ lẹ́yọkọ̀ọ̀kan lẹ́yọkọ̀ọ̀kan la fi lè gbọ́ yé. Nínú ìlànà Islam tá a fi gbórúkọ Ọlọ́run ọba àlekè láyé, òun náà ni wípé orúkọ tó bá àlekè ọlá tó bá fi rinlẹ̀ fóun jẹ́ nínú Al-Qur'an al-Karim, àbí ànábì sallallahu ta'ala alayhi wa sallam ló fi rinlẹ̀ fún wa nínú ẹgbà wa súnà rẹ̀ ilé tó lálàáfíà pé Allah ta'ala ń jẹ́ bẹ́ẹ̀. Irú àwọn orúkọ yìí á gbà á bó ṣe wá. Ìtumọ̀ torúkọ yìí bá gbé wá, á gbà pé Ọlọ́run ọba àlekè ọlá ní jẹ́, ó ní ìròyìn náà lára. Á sì gbà wípé àwọn ìròyìn míì tó bá tún wọnú àwọn ìròyìn yìí náà yóò tún wọlé. Àmọ́ o, nígbà tí a bá ti gbórúkọ Ọlọ́run tá a sì gbẹ́ ìròyìn torúkọ yìí gbé wá fún wa, á rí dájú wípé a máa lọ àwọn orúkọ yìí lọ́rùn, a máa béèrè àwọn ìbéèrè tó jẹ́ ìbéèrè èèwọ̀ nípa àwọn ìròyìn yìí. A ní máa béèrè pé ìròyìn yìí báwo ló ṣe rí, ìròyìn yìí sójú tàwọn ẹ̀dá rẹ̀, àbí ìròyìn yìí àti ẹ̀ ní ta fẹ́ fi jọ. Ká fún alápèjúwe, ọba àlékiọlá ó sọ fún wa pé òun jẹ́ al-Khaliqu, ọba adẹ́dàá. Ìròyìn ọba adẹ́dàá yìí, a kọ́kọ́ gbà wípé ìròyìn yìí ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀ náà ni Allah. Àkọ́kọ́ ojúṣe wa sórúkọ Allah nìyẹn. Gbogbo orúkọ Allah tá a bá ti rí, tá a bá dá fún wa tó rinlẹ̀ nínú Al-Qur'ani, abó rinlẹ̀ nínú ẹgbàá wa Ànábì sallallahu alaihi wasallam tí ó lálàáfíà, àkọ́kọ́ tàníyàn tá a ní lórí ẹ̀ náà ni pé Allah ní ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà tá a sì mọ̀ pé Al-Khaliqu Allah ní ń jẹ́ bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kì tó jẹ́ ojúṣe wa sí orúkọ Allah yìí, òun náà ni ká gbà wípé ìròyìn tí orúkọ náà gbé wá, ọba àlekè ọlá gbà ròyìn pẹ̀lú ẹ̀, òun náà ni Al-Khalqu, ìròyìn ìdẹ́dàá. Lábala bí láti gbà pé Ọlọ́run ọba àlekè ọlá ńlọba tí ń dá gbogbo ẹ̀dá pátá. Kò sí nínú àwọn ẹrúsìn rẹ̀ àbí nínú àwọn ẹ̀dá rẹ̀ tọ́lọ́ ń wá yàn pé wọn náà máa kún mi lọ́wọ́ lórí ìdẹ́dà. Ẹ máa rí nínú ọ̀rọ̀ àwọn Yorùbá, tá máa rí ẹlòmíì tí ìṣẹ̀dá rẹ̀ dàbá kan, bóyá orí rẹ̀ tóbi, àbápá rẹ̀ gùn ju kan lọ, ọmọ gbọ́ pé àà sáwọn ọmọ sí Ọlọ́run ló mọ̀ wọ́n ni, àwọn màláíkà náà wọ́n fi ọ́ ṣe practice ni, àtàwọn ọ̀rọ̀ eléyìí tó jẹ́ wípé tahsabunahu hayyinan, ẹ̀yin ó máa lérò pé ọ̀rọ̀ tí ó fúyẹ́ lẹ́nu ni, wa inda Allahi azim, ọ̀rọ̀ tó sì lóòrìn tó wúwo tó lè fa ìpanirun fún yàn níwájú Ọlọ́run ọba àlekẹ́ ọba adẹ́dà ni. A ní al-Khaliqu, ọba Allah tí ń jọba tí ń dẹ̀dá. Nínú ìròyìn yìí, ìròyìn ìdẹ́dà, Ọlọ́run nìkan ni ọba tí ọmọ ń dẹ̀dá. Gbogbo ń tá a bá ti rí láyé tí ó ń bẹ, Ọlọ́run ọba àlekẹ́ ọlá ni ọba tó dáa. A gbà pé Ọlọ́run ó gbà ròyìn pẹ̀lú ìdẹ́dà. Lára rẹ̀ a wà rí pé ọba tó ní ó ń dẹ̀dá tó ń jẹ́ Allah, ó tún láwọn ìròyìn míì tó jẹ́ pé kó tó lè dẹ́dà, àwọn ìròyìn gbọ́dọ̀ wà lára rẹ̀. Òun náà ni pé al-ilmu, ọba tó ń dẹ̀dà ó gbọ́dọ̀ jọba tí ó nímọ̀ nípa tó fẹ́ dá. Al-qudratu, ọba tí ó ní agbára lórí àti dá tó fẹ́ dá. Torí ẹ̀ Ọlọ́run ọba àlékè Ọlọ́run dá nǹkan kan láyé tágbára rẹ̀ wá ká. Nínú àwọn àṣìsọ àtàwọn àṣìwílẹ̀ Yorùbá, wọ́n ní Ọlọ́run dálé ayé, ó wá kó lé àwọn àjẹ́ lọ́wọ́, àbókò lé àwọn oṣó lọ́wọ́, àbókò lé àwọn àáfàá lọ́wọ́, àbókò lé àwọn ẹnìkan lọ́wọ́ kan máa darí rẹ̀. Ọlọ́run ò dálé ayé kó kó lẹ́nìkankan lọ́rọ̀ o. Òun náà ló dá ayé, òun náà ní sì ń darí gbogbo tí ń bẹnu ayé pátá yẹn porongodo. Ọlọ́run ò sì dá ń tágbára rẹ̀ ọ̀ká. Wal qahiru fawqa ibadi, Ọlọ́run lọ́ba kàyàkàyà, ọba tó jẹ́ alágbára lórí gbogbo tí ó dá. Eléyìí ni ìlànà àwọn mùsùlùmí nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa àwọn orúkọ tọ́lọ́run bá àlekọ́lá eléyìí tí ń jẹ́. Lára ìlànà òun náà ni pé ìròyìn wá rè àwa ní ma ní báwo ni ká ní Ọlọ́run bá àlekọ́lá tí ń ṣe al-Khaliqu, bóò ní ṣe máa ń dá, bóò ní ṣe ń dá etí, bóò ní ṣe ń dá mú, bóò ní ṣe ń dá. Lẹ́yìn èyí tó bá ṣàlàyé fún wa pé bóun ṣe ń dá rèé, a gbọ́dọ̀ mọ wádìí wúlẹ̀wúlẹ̀ àwọn orúkọ rẹ̀. Lára rẹ̀ òun náà ni Albasiru, ọba eléyìí tí ó ń rí gbogbo nǹkan. A gbà pé Albasiru Allah ní ń jẹ́ bẹ́ẹ̀. A sì gbà pé ó ní ìròyìn Albasaru, ọba tí ń rína, ó sì ní ìròyìn ìrìnà. Ìròyìn ìrìnà rẹ̀ yìí kò jọ ti ẹ̀dá. Àwọn ẹ̀dá Ọlọ́run ọba àlekọ́lá, ìrìnà wa ó níbi tó mọ. Yorùbá ní ẹyẹ kínkínní fogbagi, tá a bá wo ọ̀kan ibi tí ojú wa bá mọ, òun náà ni ìrìnà wọ́n mọ. Àmọ́ Ọlọ́run ọba àlekọ́lá la yahjubu basarahu hijabu, nǹkan kan èdìdí kankan kì í dí ìrìnà rẹ̀. Sánmà kò dí ìrìnà rẹ̀, ilé ayé kò dí ìrìnà rẹ̀, ọ̀nà jíjìn kì í dí ìrìnà rẹ̀.
Àwa ní sọ pé bọ́ọ̀lù Ọlọ́run ṣe ń rí na, bó o ní ìrìnà rẹ̀ ṣe rí, ṣé ìrìnà rẹ̀ sódà bíi tàwa ni? Nígbà tó gbà wọ ẹ̀dá rẹ̀ náà, àwa náà rí na, alákàn ó ń rí na, èèrà ó ń rí na. Kò sì sẹ́nìkan láyé tí ó sọ pé ìrìnà èèyàn dàbí ìrìnà alákàn, àbírìnà wa dàgẹ́ bí ìrìnà èèrà. Bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ sọ pé ìrìnà wa ó jọ ti ọba tí ó dá wa. Walillahil mathalul a'la. Ọba náà ni ọba tí àpèjúwe rẹ̀ kò jọ ti ẹnikẹ́ni. Eléyìí ni a dàdúró lónìí, a tún máa pàdé ní ìdánilẹ́kọ̀ọ́ mi. Wa naqulu subhanaka Allahumma hamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.